Qdot lórúkọ mi. Má gbé, má gbé o, má gbé, má gbé o. Ah. Má gbé o, má gbé, ọmọlọ́jà má gbé o, má gbé, má gbé o, má gbé, ọmọlọ́jà má gbé o, má gbé. Lọ́gán tó wọ̀dà, má gbé, lọ́gán ló ṣiṣẹ́, má gbé, lọ́gán tó ṣiṣẹ́ ló ṣojú yamayama, má gbé, lọ́gán tó wọ̀dà, má gbé, lọ́gán ló ṣiṣẹ́, má gbé, lọ́gán tó ṣiṣẹ́ ló ṣojú yamayama.
Èmi náà lóògì yòókò, èmi náà bọ́ ní wàrà bá rí dá. Ẹ̀yin èèyàn wọ̀nyí, nígbà yín wá ọ̀ràn, yín sì bá yín dá ọ̀ràn. Èmi ni ẹlẹ́rìí gbọ́ ni, èmi náà sì ní gbà.
Igi gogoro má gún mi lójú, àtòkè la máa ti wó. Kẹ́bà tó jiná kọlẹ̀ dáadáa, orí náà la máa ti ró. Ajá ń sáré owó jóná, Kàfáyà padà fìdí jóná. Ọmọ uni, ọmọ poli, má lọ gbé kẹ́míkà, má lọ gbé mólì. Another person girl, another person beer, what me telling them, ọtí ọlọ́tí ni. Another person girl, another person beer.
Alàgbà, bí kí ló kù tí ẹ sọ fún mi ná? Tójú inú ẹ bá fọ́, ṣé títa ẹ ò ríran ni? Tí wọ́n bá wá rí nǹkan tó dàbí irú eléyìí, ẹ́ ṣé ò dá mọ̀ ni? Ṣé ò kì inú ẹ ò kì í admire ẹ ni?
Kí ló dà?
Eléyìí náà ni.
Ẹ jọ ẹwẹ àti rí ẹ wò àti ẹ rí bùsùn ayé olùránṣẹ́ Ọlọ́run ló jẹ. Èmi lọ pé olùgbàlà tó ń tọ́lọ́ ránṣẹ́. Ẹ jọ mọ́ ń lọ tèmi ni. Ṣé mo lè mọ? Ẹ dákun, ṣé mo free?
Wá ń bí kí ló ń ṣe ẹ́? Ayé la máa ṣe ká tó sọ̀rọ̀ màá ń. Àwọn tẹ̀yìn àwọn bàbá yín tẹ́lẹ̀ ń tẹ̀lé gan, àìmọye àwọn iṣẹ́ báyìí tó ti jẹ. Then, my friend. Ọrùn ọ̀run tó tiẹ̀ ń pariwo yìí gan, sọ fún mi, ṣé o débẹ̀ rí ni? Àwa fi nǹkan tó dàbí eléyà fi ń wọ̀n ẹ̀. Ó wá ṣe bí kinní.
Ẹ ṣe rí ní sùúrù, ní sùúrù.
Mi ò ní time bóyá.
Ẹ wá.
Will you keep quiet?
Actually, mi ò.
Tẹ́lẹ̀ náà wọn ló tọ́ náà ayé láti ká tó sọ̀rọ̀ gbogbo tẹ́yìn náà gbé náà.
Mo ní pé.
Ẹ ibùdó lọ́la. Ṣé
Fúnkẹ́.
Títí tálá wa àwọn èèyàn wà ẹ sí àǹfààní wà. Láti dẹ́kẹ̀ tẹ̀lé mi lọ sílé kátó kí n lọ dín ìrere kí láti lọ sọ̀rọ̀.
Oh my God! Tó bá nìkan tí mo like jù láyé mi, ká máa jí ìrere fún yàn nínú yàrá ni. Kí wá kúnlẹ̀ báyìí kó gbọ́wọ́ lé mi lórí gbogbo bí. Ah! Màá tẹ̀lé ẹ lọ́jọ́. Let's go there.
Ẹ tẹ̀lé mi lọlé.
Yes now.
Ẹ lọ́dọ̀ ẹ̀ka.
Ah ah. Ó ti yá. Let's go there.
YSL.
Qdot lórúkọ mi. Má gbé, má gbé o, má gbé, má gbé o.
Igbá ẹdẹ, igbá ẹdẹ o. Ẹ̀yin ọ̀rọ̀ tá a wá sọ tì nínú ilé, bí mo ti ní kó o ṣe ni kó o ṣe ṣéun. Bó bá ti rí ewé tí mo sọ fún ọ àti atare méje, tó bá ti pọ̀ papọ̀, márùn lòògùn ọ ẹni tó bá fún díẹ̀ mbẹ̀ bẹ́ẹ̀ ni wọn bá ń là láyé ọjọ́ pé nǹkan ń sẹ́nu.
Ẹ ṣeun ìyá, awo náà ni ń gbá wo ń gbọ̀wọ́, awo tí ò bá gbá wo ń gbọ̀wọ́, awo àtẹ àfàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ aṣọ. Mo dúpẹ́, ọpẹ́ ní pẹ́ni sáyà àwọn olóde ìgbòlù yìí ní fún yín àwọn olóde ìgbòlù báyà sí ní lóore báwo dúpẹ́ bí ọlọ́sà pẹ́rù ẹni.
Bẹ́ẹ̀ tiẹ̀ rí.
Mo dúpẹ́ ìyá wa, mo dúpẹ́. Bó bá sì rí bẹ́ẹ̀, obì tẹ̀yìn náà ó gbó.
Èyí mo ti mọ̀ ọ́ bó ṣe máa tọ́jú mi gbogbo ìgbà ló dáwò.
Obì yóò gbó ìyá wa.
Ẹ dáwò ló bí yọ ọ̀gẹ̀rẹ̀ yọ̀dà fún ọ.
Awo ìlọ́lẹ̀ awo.
Igbá ẹdẹ àtùmọ̀ ríra ìwọ lọ́dọ̀ wò. Bẹ́ẹ̀ ni wọn bá lówó àbí tí ó là àbí tí sẹ́rẹ̀ ò sẹ́yìn nǹkan ṣe ni.
YSL.
Qdot lórúkọ mi. Má gbé, má gbé o, má gbé, má gbé o. Ah. Má gbé o, má gbé, ọmọlọ́jà má gbé o, má gbé, má gbé o, má gbé, ọmọlọ́jà má gbé o, má gbé. Lọ́gán tó wọ̀dà, má gbé, lọ́gán ló ṣiṣẹ́, má gbé, lọ́gán tó ṣiṣẹ́ ló ṣiṣẹ́.
My name is Ajíkágboro, Arìnkágboro, òjì kùtùkùtù bọ́mọ ìgboro bọ́jú. Ah, sẹ́rí ó kọ̀ mí gùn gan o, ṣùgbọ́n ẹ jẹ́ kí n dá dúró bá ẹ. Ẹ dákun, nǹkan mo nílò nǹkan kan lọ́wọ́ yín ni, ẹ ṣé mo lè béèrè?
Continue.
Ẹ ẹni.
Mo ní ká ẹ tẹ̀síwájú.
Gbogbo bí ẹ ń lọ ohun, èmi náà gbé ìbò mo school, 419 mo gbé kó sùn. Ṣe rí etí mo fẹ́ sọ ni pé ó kàn wù mí pé bẹ́ẹ̀ ṣe wà yìí, bọ́lá ṣe dá yín dáhùn. Bọ́lá ṣe dá yín dáhùn. Ẹ wù mí kẹ́ ẹ já máa sára wa jẹ. Kí n jáde láàárọ̀, kí n wọlé, kẹ́ ẹ gba báàgì náà mi, kẹ́ ẹ bẹ́ wù lọ́rùn mi pé baálé wa
Tẹ irú ọmọ wo wá rèé torí Ọlọ́run? Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Ká wọlé o, kí n togi sáàrò yín o.
70 years old man.
Fantastic. Mo ní pé ó wà wonderful. So nǹkan tẹ́ ẹ mí báyìí ni pé ẹ fẹ́ kí èmi pẹ̀lú yín ká jọ rò pọ̀. Ká jọ, ah, oh my God. Ìfẹ́ ti mọ̀, in fact, mo fi gbogbo ara sí i. Ẹ fẹ́ mi, ah, right? No problem. Mo ṣetán pẹ̀lú yín.
Ẹ ti gbà náà nu.
You be mumu.
Mo sọ náà, ọmọ dùn. Èyí ò rí ọmọ tó sì gbẹ̀glẹ̀ kò ní gbà lọ́wọ́ kan.
wise.
Ọlọ́run.
You are a mumu man.
Dáadáa ni. Ẹ kí wàá lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ ẹ ti gbà náà nù. Ǹjẹ́ ẹ lè ti ẹ̀ fi lọ́flẹ̀sì yẹn, kí ni lọ́flẹ̀sì yẹn tẹ́ ẹ lè fi hàn mí kí n ṣe mọ̀ pé accepted o, ó ti accepted o, pé gbogbo ẹ ti sọ̀rọ̀ pọ̀ jó.
Ẹ wọ Marriage náà, why not? Kí ló dé? Ah,
Orí ìkúlẹ̀ abiyamọ.
Báwo lẹ ṣe fẹ́ sí?
Alẹ́ ọwọ́ yín o, kódà kẹ́ ẹ mú àdá lọ́kẹ́ fi sáàyàn kò lè dùn yẹn. Gbogbo ẹ̀ ó wá kò dàbí irú ọwọ́ àwọn ọwọ́ wa yìí.
Ah, you know, mo pé wọ́n ti ṣe.
Yéè! Orí ìyàkọ̀ mi burú. Bí ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀, ẹ̀ẹ́dú ẹsẹ̀ rí ibi kíní iṣẹ́ bíríkìlà ni mò ń ṣe gbogbo ibi egbò ibi ẹ̀yìn rẹ̀. Yéè! Ọlọ́run. Yéè! Ní bá ṣe ṣe lẹ́lẹ́yìn o, ẹja ṣe ní oníwájú oníwájú. Yéè! Yéè! Yéè!
Ah! Yìí tún fi ojú yín rí. Ẹ gbà yí pé Ọlọ́run ò kọlà.
Má gbé o, ọmọ ọlọ́jà má gbé o, má gbé. Ọmọ tó bá gbé, ó máa di gòbé, kélé má gbé gbé. Igi gogoro má gún mi
Kẹ́yìn tí ẹ̀wà kẹ́yìn ọmọ wà lómi kankan lé kẹ́. Èjì rẹ̀ ọwọ́ mi wíníwíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ìkálíbà bí èjì rẹ̀ ó wọlé tọ̀ mí. Yọ̀dà fún ọ. Mo fẹ́ bí ọ̀sẹ́ ni máa rè dín kànga kó sì bá fi ké pẹ́ mi yọ̀dà fún ọ.
Màmá, ẹ má gbé kele mi lẹ́sẹ̀ jọ. Mo wọ̀ yín látẹ̀kọ́. Ẹ mójú ni. Àwítẹ̀fẹ́ gbajúrú kè iṣẹ́ lè gbé fọ́mọ yín kó lọ́ba yín fi lé nǹkan.
Dẹ́kun, ṣé ilé fẹ́ fi kejì lẹ́nu lórí kọ́ máa gbọ́ mi lọ́fẹ́ fi kejì lẹ́nu kò lè dùn mí fún ọ. Nígbà jẹ́ pé ìwọ náà ò tí mú gbọ́ àwọn wúlígáǹsì lọ ń bá rìn ò tí ń ṣe wọ́n kàn pọ́ dànù lọ́jọ́ kan. Ìwọ lórí ibùkún èmi ni wọ́n bá wí.
Ẹ gbàgbára lẹ̀, wọ́n ti sọ fún mi. Ìgbà tẹ́ wà ní kékeré ẹ ṣe jù mí lọ. Ṣé bó sì tẹ́ ṣe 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 ní kékeré ló bá yín débi báyìí? Ṣé ẹ lọ́mọ fẹ̀yìn lẹ̀ fún? Ó sì òṣèlú náà lẹ́rí kan nínú àwọn yín gbéke fún. Ẹ mọ̀ kan tó ń pè yín ládùúgbò. Ìyá rẹ̀ sí. Kí lẹ fẹ́ retí?
Ọmọ mi ti sànà sórí transformer mi. Ọmọ orí o, ìfì nǹkan sí ọ, ìfì nǹkan kàn ọ́. Èmi àti àjọ wọ ṣòkòtò, èmi àti àṣejọ máa wọ ṣòkòtò kankan náà, àjọ fàáyà ni, èmi ni wọ́n bẹ́.
Ẹ dákẹ́jọ́, kí ló ṣe yín? Tẹ́ bá sọ fún mi pé lájẹ̀, màá sọ fún yín pé oṣó ni èmi gan. Ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, kẹ́ tó mọ ọ̀dàn ọ̀run yìí yóò padà jábọ́ náà ni. Èmi lèmi rọ́ràn, màá sọ fún yín pé ìyá aláyọ̀ ọ̀ràn yín gan máa rí. Oṣó lèmi o, oṣó ni mi mèrè sí ní mí pẹ̀lú. Màá sọ fún yín pé kéré ẹgbẹ́ pt ẹ̀.
Wọ́n ó lọ fẹ́ gbẹ́ mi gbọ́dọ̀ mi. Ó sọ́tọ̀ wá lóní dáfẹ́ rárá wa. Ó sọ́tọ̀ lóní tó wọ́n tó bá sùn tó bá rí kúrò dòru èmi ni. Ọdún 8 mo lò lábẹ́ bíríìjì lẹ́kọ̀ọ́ ní wẹ̀rẹ̀. Wọ́n tó bá rìn kan lẹ́yìn èmi ni o. Tó bá sùn lójú àlà tó bá rí kú èmi ni o. Nípa fà wẹ̀rẹ̀.
Ó ti fẹ́ jábọ́ màmá, ọrùn yín máa jábọ́ o. Ọrùn yín máa jábọ́ tó bá yọ yín ẹ̀yìn
Tẹ irú ọmọ wo wá rèé torí Mo jẹ jìyà lórí àwọn ọmọ yìí o.
Ṣé ẹ rí o? Tẹ́ bá sàdédé ẹ má mọ sẹ́rí tó ṣe. Tó bá ń lọ ọmọ má wẹ̀yìn má wẹ̀yìn.
Jókòó, jókòó ilé tó bá yẹn, mo gbọ́rọ̀ ẹ̀.
Wòlíì, mo wá sọ́dọ̀ yín láti wá wá ìṣọ́ àti pé mo fẹ́ di àtúnbí nínú Jésù torí ojú tí àwọn èèyàn fi ń wò mí ládùúgbò mi ì nífẹ̀ẹ́ sí, èmi náà fẹ́ di òpó Jésù Kristi mi.
Okay. Are you sure?
Yes sir.
For real?
Yes.
Níwọ̀?
Bẹ́ẹ̀ni.
Amọ̀jọ́ mọ́ra wa. Mo rí ọtọ́ o.
Ojú tẹ̀ fi ń wò mí tẹ́lẹ̀ yẹn ó ti di past.
To the past.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ di àtúnbí.
Sórí tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ náà, Ọlọ́run ò fẹ́ kó ẹ lẹ́sẹ̀. Bí kò ṣe kòró ronú sí kíni kó ronú pìwàdà. Torí Ọlọ́run eléyìí, ó sílẹ̀ padà ju Ọlọ́run sílẹ̀ gan, kò sílẹ̀ gan, you free to do anything. But this wa pé o ti yí padà yìí.
Mo ti yí padà pátápátá.
Mọ́ wá ẹ̀mí o.
Ah, ṣé ẹ̀rí pójú mi ti
Bọ́lá wá ẹ̀mí o. Kúnlẹ̀, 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 kúnlẹ̀. Ògo ní fún Olúwa, ògo ní fún Olókè ọ̀run. Bàbá, ọmọ rẹ kúnlẹ̀ síwájú rẹ. Ọlọ́run, ọmọ rẹ kúnlẹ̀ síwájú Olúwa, gbàdúrà fún ọmọ rẹ.
Àmín Jésù.
Ọkàn rẹ balẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ìyá rẹ̀ ni? Ṣé lórí burúkú ni mí?
Nítorí pé mo sọ pé mo fẹ́ dà tún àbúrò èrè ni ẹni. Fẹ́ dẹ́ báwọn jẹ́ kí jẹ́ wèrè. Àwọn olórí burúkú ni ẹ lọ gbé wèrè lẹ́lẹ́ ìṣọ́ èrè. Wọ́n tí wọ́n wá jẹ́ lọ́jọ́ ó jẹ́ wèrè ni. Tó lórí burúkú ni ẹni. Tí bá padà sí báyìí tí bá jẹ́ lórí burúkú bá sọ wà á àwọn olórí burúkú ìjà ẹ̀. Olórí burúkú lọ́jọ́.
Èmi tí mo ń kẹsí káyà rẹ̀ mọ́lé wọ́n wú wá kẹsí káyà mọ́lé ó bá mi létí, ó dùn mí náà, ó bá mi létí, ẹ wọ ẹ lè bọ́ bá o. Ìgbà jẹ́ o. Ìlọ̀tẹ́ àkórí láti tẹ̀sán làbí àgọ́yá o. Láti bí báyìí. Ìgbà ajé àgọ́yá o.
Alolúwa rẹ̀.
Èmi mo ń pè ọ̀tọ́ bí
Adétorí akọni báwọn. Wòlíì jẹ́ kó mọ̀.
Ẹ lẹ́ o.
Ìyá ṣiṣẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Àmọ̀ yọ.
Kó ṣàkọrọ̀lẹ̀ ọ̀rọ̀ tí ń pọ̀ jù. Nígbà kan tóbi náírà tó mo ṣe wáyé tìsí báyìí. Torí inú ọkọ̀ ọ̀dọ́ wa, wọ́n ti fẹ́ pa gbàwọn ẹ̀ ti pa gbàwọn ẹ̀ kan láti pa láti pọ̀. Èmi ṣe lẹ́yìn, èmi ló pè ní Adagola nínú wòlíì. Wọ́n agbára wòlíì ò kà mọ́. Ó ti rẹ̀ wòlíì. Torí ìgbé dagola lè yìí kì í yára ń tiẹ̀. Ọlọ́run ó ní sùúrù pọ̀. Torí tí wọ́n ń wò yìí, ó sáré jù bọ́ lọ. Mo sì mọ̀ pé tó bá mílẹ̀ káàrin tó bá fún mi báyìí, máa lò ọkàn ló sì dá. Ó dá mi lójú mo yún.
Kò jù bá ń lọ.
Kò jù bá ń lọ.
Ń bá wí fún ọjọ́ kìíní àná. A pé owó àṣẹgbẹ́ awo. Àmọ́ yá àwọn wòlíì ẹgbẹ́ rẹ tó ṣẹgbẹ́ awo.
Mo fi inú lẹ̀ ọ̀rọ̀ ẹgbẹ́ àwọn fọ́ọ̀nù tí tó mú sẹ́sẹ́ tó rí tẹ̀rí nítorí rẹ̀ ló sọ fún mi jọ yìí. Tó bá àwọn olóṣèlú tó máa ń dìbò láì tó bá fi wọ́n fẹ́ búra èrè èké náà ń búra wọ́n ti tẹ̀ máa lọ́wọ́ ni. Bọ̀ ilé yìí wọ́n ní fún búra ó ní gbogbo tó bá mú ṣe tó bá dé tó bá ṣe wọ́n máa mú sẹ́ni wọ́n bí ọ̀dà. Pé ní slow bọ̀ ilé yìí ó dá mi lójú pé lọ́wọ́ kan ni dákò tí máa ń gbé.
Ọpẹ́ ogun náà, ọpẹ́ ogun tó lágbára ni.
Ogun tó lágbára ni.
Ó ti fẹ́ jagun náà ṣẹ́gun.
Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ káwọn aráàlú yìí ká gbóṣùbà fún ọ.
Bẹ́ẹ̀ni.
N kò burú kò lè mo jogún kankan lọ́wọ́ àwọn bàbá mi.
Kárí.
Òka ni. Márùn ń lo ògùn ẹ̀. Márùn lògùn ẹ̀. Òka yìí ibi tó lágbára dé. Kéèyàn pé bíríkótó pé bíríkótó. Ìfẹ́ wọn má ṣe pọ̀ tó. Wo ó da ewu ó mọ̀ darí wọn sọ́run ni. Bọ́ bá pé bíríkótó, tá pé bíríkótó, tá pọ̀ bí ọgọ́rùn-ún bí ọgọ́rùn-ún, tá pọ̀ bí igba bí igba. Bọ́ ọ bá mú òka ìbọn fi bu yèpẹ̀ tó dàlú hàn. Eléru oṣù bí o.
Wọ́n sùn lọ́wọ́ kan.
Lọ́wọ́ kan ní.
Ó máa mú òun.
Òka ń wá rèé, ó ní kìlọ̀ dáadáa o. Ọpẹ́ ogun tó fẹ́ lọ rèé jà yìí, ogun tó lágbára ni.
Bẹ́ẹ̀ni.
Ooo, ọmọ yẹn rìn mí jàgé. Ó dáa, n ó fọ́n lóòka yìí. Ó yá, gbọ́wọ́ rẹ wá. Gbọ́wọ́ rẹ wá. Ọwọ́ èyí ni ọmọ wá. Ọwọ́ àlàáfíà ni ó gbé wá tó ń pọ̀ bí ewé tó bèlè. Ogun nú abẹnú gọ̀gọ̀. Kí ẹ sára dáadáa o.
Ṣé kí sáré?
Gbọ́dọ̀ ní fún gbọ́wọ́ àrùn mọ́sán oṣù kìí rẹ̀ rù tiẹ̀ mọ́nàmọ́ná ìsìjú ẹ̀ tí ó pa ọ̀yá mọ́ lọ. Má lọ.
Mo dápọ̀ ẹni, mo ti dápọ̀ ẹ lọ léwu.
Ọmọkọ́mọ.
Iṣẹ́ ló ṣojú yamayama, lọ́gbọ́n tó wọ̀dà.
Táíwò máa ń sọ fún ẹ, ọmọ wèrè tó ránṣẹ́ sí tó ṣe wọ́n àwọn. Ó yẹ ká ti gbọjà sára náà.
Ọ̀gbẹ́ni gbàgbà ẹlẹ ọmọ ìyá ọmọ gidi ni nà. Bí bàbá bó ṣe máa ṣe nìyẹn, o kì í ṣe bẹ́ẹ̀ tí bá ti ránṣẹ́ báyìí pápá kò máa dé. Olórí burúkú lọmọ èmi ò mọ̀ nǹkan tó ṣe tó fẹ́
Tó jẹ́ pé wèrè wèrè ni wọ́n náà kò ṣe ní máa káwọn wèrè kiri.
Ọ̀gbẹ́ni gbàgbà ẹlẹ.
Ẹ má bínú pé mo pẹ́. Ẹ pẹ̀lẹ́ àti mi ibi tá a wí láàdé àti táyé ẹ pẹ̀lẹ́.
Wá sọ lórí burúkú nìyẹn ẹ̀ lọ́jà tá a rán ẹ̀dá látẹ̀kan kò í ṣe é ni.
Ẹ má ṣe pé fún mi o, ẹ má ṣe pé fún mi o. Ṣe rí kókó tí mo ṣe ni pé ẹwẹ́ tó dúró yìí. Ẹ má bẹ́yìn ṣe jẹ́ wèrè ilé yìí, mo fẹ́ dà tí mi náà jẹ́ wèrè ilé wa. Tágbó tó gun bá ń bọ̀ báyìí, wọ́n á lè fi gbogbo kinní, wọ́n á lè fi gba ogun báyìí, tágbó kò ní lè wọ inú ilé wa wá.
Ó fẹ́ kí wèrè dìnnà lé yín.
Kápọ̀.
Ń gbọ́.
Àbí wèrè lélẹ̀ ni? Ṣé méjì family làwọn ṣe bíbá yìí ni? Ọ̀gbẹ́ni ọ̀jẹ̀ tá rẹ̀ ẹ̀dà ẹ wà àǹtí.
Ẹ gbọ́.
Ẹ gbọ́. Wọ́n sọ pé èèyàn fẹ́ di wèrè níran yín. Ẹ fẹ́ máa ṣe báyìí wèrè ní ilẹ̀ sọ̀rọ̀ náà kí ló mú tẹ̀ ń kájọ.
Olówe sọ́dọ̀ Táíwò àti Àyọ̀ká ṣé lọ mú mi wá ni.
Ẹ mọ̀ dárí mọ̀ wẹ̀gbẹ́. Ẹ sẹ́yìn náà fẹ́ ya wèrè ni.
Wọ́n ya wèrè ńlé wa.
Ìyá alákẹ́ dẹnu dákẹ́jà ẹ ya wèrè ni. Sọ̀rọ̀ sọ̀rọ̀ tẹ̀ ká ṣoṣo ẹ ṣèrè ni. Ọlẹ́yin náà fẹ́ ya wèrè lé ni.
Ẹ dákun.
Wọ́n lè máa wò sóbí.
Irọ́.
Ok,
Ó nìkan tó ti ya wèrè ní ẹjọ́ ya wèrè.
Ẹ sì bọ́lẹ̀ gbà wá gbà
yẹn. Ẹ aláyé wá ọjà náà ní kó bá rẹ̀.
Ṣé ọjà mẹ́rẹ̀ jẹ́ máa ń sáré lọ́ra wa.
Ẹ̀yìn, Ajíkàgbòrò, ó pé olóò fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni ìyá, ẹ̀yin ṣe rí, ẹ má bínú pẹ̀lú ohun tí mo fẹ́ sọ yìí o. Ṣe rí tí ọmọ ìyá méjì tí wọ́n bá jọ wọlé, tí wọ́n bá rẹ́rìn jáde, wọn ò bára wọn sọ tọ̀rọ̀ ni o. Ṣùgbọ́n bá bá jọ kóró ojú jáde, ó tọ̀rọ̀ yẹn bára wọn sọ. Ìyá wọn ròyìn yín gbòòrò.
Pé kí ni?
Àjẹ́ náà ń pè yín. Ibi ẹ bá sì ti ń sọ̀rọ̀ yín, èmi á máa deny less. Deny kí ni ìbò pé èèyàn máa ń takò wọ́n pé èèyàn máa ń bó bá ṣàṣe jẹ́, mo máa ń deny less pé kì í ṣe ìyá. Mo wá ní kí n wá sọ́dọ̀ yẹn dákun. Iṣẹ́ rọ́rọ̀ tí mo fẹ́ bí ẹ má parọ́ o, kẹ́ ẹ jẹ́wọ́ fún mi ní wàhálà òkun láńká ayé báyìí bùrọ̀dá ń gbọ́ yín nínà yìí o. Èyí nínà yìí kò sí sẹ́ni tí ó bá ń wí ládùúgbò. Ṣé ẹ mọ̀ pé gbogbo èèyàn tẹ́lẹ̀ wọ́n bẹ̀rù yín, kò sẹ́ni tí ó bá ń wí yín nínà yìí. Mo fẹ́ kẹ́ ẹ jẹ́wọ́ ẹ dákun, ṣé lóòótọ́ àdẹ́ni yín àbí?
Ẹ kí ló pè mí?
Mo ní ń béèrè ní pé tí lóòótọ́ lóòótọ́ orúkọ tó ń pè yín pé ṣé bẹ́ẹ̀ náà ni, ṣé lóòótọ́ ni pé àjẹ́ ni?
Èmi làjẹ́ lẹ́nu ẹ̀, kò ní dà fún ọ. Kò ní yẹ ọ. Ṣé nǹkan tí gbogbo yín tẹ̀jọ́ plan tẹ́ ẹ̀ sọ káàkiri àdúgbò pé mi èmi àjẹ́, èmi àjẹ́ lẹ́nu ẹ̀, ó sì tún lórí lẹ́yà ọwọ́ ká mọ́lẹ̀ mi. Ó nà mí, ó tó ó.
Ẹ ní sùúrù, kí ló dé? Bí ìbéèrè wọn ní kí n fàjà ni. Mo béèrè nǹkan ni ẹ sì dá mi lóhùn. Èwo lẹ pè?
Sórí àjẹ́ tó wá sọ, ìwà fi hàn ọ́ gangan. Bàbá títún lónìí, tọ́ba jí lọ́la, ó ní kí o. Ìfẹ́ náà rẹ dájọ́.
Kí ni?
Ìfi nǹkan sí ọ. Ìdí ọmọ.
Kí ni?
Ọwọ́ ká mọ́lẹ̀, o tún pè mí lápò àjọ ọmọ.
Ìyá sẹ́rí èmi kan fi pamọ́ tẹ́lẹ̀ ni. Ẹ rò pé bóyá ajíkàgbòrò sì ń jẹ́ pé kí nǹkan máa rìn kiri ìgboro lásán ni. Ẹ tí bá túra mi lẹ̀ fún yèmí ajíkàgbòrò àrèkágbòrò òjì kùtùkùtù bomi ìgboro bọ́ọ̀lù. Ẹ fojú di mí, fojú di kù. Ẹ má jẹ́ ń wọnú ẹ̀mí orin, sorry. Ẹ má jẹ́ ń wọnú ẹ̀mí orin, sorry. Ẹ má jẹ́ ń wọnú ẹ̀mí bó bá sàṣe jẹ́ kí n má wọnú gbogbo ẹ̀ lọ. Èmi gan oṣù èmèrè àjẹ́ sẹ́yìn mọ̀ bí táà ti ń ṣe general meeting lájà. Èmi mọ̀ bí táà ti ń ṣe general meeting ní àjà. Níbi iṣu jẹ́ pé ẹyẹ tèmi ó ju tí ń lọ.
Sórí èmi náà ti mọ̀. Ìwọ ò ní kankan ẹnu lọ jẹ́ kò tí wọ kíní síkẹ́ẹ̀tì kọ́tìnì ilé ọtí tó ti wọ̀ sọ́rùn. Ilé ọjà nǹkan sí ọ.
Ìṣákì.
Bọ́bá ti dàrọ̀ kọ́sẹ̀ tó dàrọ̀ la, ìbágo mẹ́rin la wà yìí. Ó pèlé bọ́.
Ẹ̀mí ní ẹ̀sìn ẹ̀gbọ́n.
Àlọ́ ó pèlé bọ́ nǹkan kàn.
Ẹ pa mí.
Nǹkan ẹ ẹran tí o ti ẹ̀ lè dùn tá ní èdè lè.
Ẹ pa mí. Ṣé lè máa
Àjẹtọ́ kì ó gbó. Nǹkan sí ọ.
Ẹ máa ń jẹ̀yàn.
Ọ̀rọ̀ wọ̀ mí.
Ẹ máa ń jẹ̀yàn.
Ọ̀rọ̀ wọ̀ mí.
Ó kọ tẹ́ ń jẹ ni wọ́n ń pè yín o, ṣùgbọ́n bí ìbá ti wá lè kú, ayé yín ta lọ́la.
Wọ́n bọ́ bá múnú bí mi mọ́lẹ̀ ní kẹ́kọ̀ọ́ máa sí ọ lójú ẹsẹ̀.
On the beat.
Bá mi. Bá mi. Irú oorun wo lẹ́ ń sùn? Ẹ lè wọlé lọ sùn ni.
Mo ò fẹ́ ń gbóòórùn múnú lé kí n sì dúró àyè kí n yanjú díẹ̀.
Ó dà bẹ́ẹ̀. Ibi ilẹ̀ yín wà tí ìyá kan ti ń sọ pé ní òun ó pa èmi dànù. Tó ti sọ pé èmi ò kú. Ẹ dákun, àbí ó wí nǹkan ẹ fojú sunkún ọmọ rẹ̀?
Èwo nínú àwọn ìyàwó ni ò fẹ́ jèrè ọmọ tí sẹ́pè fún ọmọ mi?
Ìyá àjẹ́ mélòó la ní ládùúgbò? Ìyá èdè bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí máa ń ṣépè lé.
Tọ́jú rẹ̀ dúdú kọ́ ni.
Ẹ kókó mo pa èmi dànù. Lẹ́sùn pé mo kàn lọ béèrè ọ̀rọ̀ lásán lọ́wọ́ rẹ̀ ni o. Pé àlàyé ọ̀rọ̀ ni o pé ṣé nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ o. Ó sì sọ fún mi pé ń ṣẹlẹ̀ o, kò ṣẹlẹ̀ o, kò sí wèpè tí ò ṣẹ tán. Ó bá ní kó tó di àárọ̀ la pé èmi ò kú.
Ṣé bí ó ní òun ọ̀pọ̀ ọmọjúmọ́ ni? Ńgbà tí ọba rọrùn sùn, àtọ̀sẹ́ ìganlẹ̀ láti pa. Ńgbà bá pa tí ọba sùn, bí tí wọ́n lóhùn ọ̀pá yóò sojú mi.
Ẹ dún ní ẹ pààyàn dànù. Ẹ wọ́n kó òun ó pa mi, mo wá.
Kí fojú sunkún ọ? Mélòó mo bí?
Kò dáa, ó bá ti wé.
Ẹ̀yìn bá ń gbé bọn, kò sí ẹ̀ nídìí ìbọn já lọ. Kò nídìí ìbọn já lọ. Ebi olóhùn ọ̀pọ̀. Kílẹ̀ ò tó mọ́ ní òkú. Ní ìsìn ní ìsìn ní òkú já lọ.
Lọ́gán tó wọ̀dà, má gbé lọ́gán ló ṣiṣẹ́, má gbé lọ́gán tó ṣiṣẹ́ ló ṣojú yamayama. Ṣẹlẹ̀ àmọ́ mi ṣẹlẹ̀ àdádì ìyẹ̀ ò bẹ̀ ṣe ń ṣe bàbá ló gbé ẹ̀dínmú kó tó wọ general market yìí o.